Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mọ́rẹ́nikejì, màmá dára sí wa gan o. Wọ́n dára sí wa, wọ́n dẹ̀ ṣe nǹkan ribiribi nínú ìlú yìí fún wa. Torí ìgbà tá a kọ́kọ́ fẹ́ ṣe carnival wa ní Lamẹ́kó bus stop, ìyá ènìyàn ra màálù fún wa, 200,000 àníyàn kólẹ̀ fún wa láti fi ra màálù. So bá ṣe máa ń ṣe fún wa ní ọdọọdún nìyẹn. 64 la ṣe last, wọ́n tún fún wa lówó náà. 64 ta ṣe last, wọ́n tún fún wa lówó. Ẹ bọ̀, ó dùn wá gan, ó dùn wá gan. A tún rí àwọn nǹkan ribiribi tó tún ṣe nínú àdúgbò, bí kán grade ọ̀nà, bí kán fún wa ní nínú advance nínú owó transformer, bí kán ná bóyá bí 1.5 náà fún àwọn tòkè lọ́hùn, so tán kólẹ̀ fún wọn. Ìyá yẹn dá sí wa gan. Bọ̀ àdúrà mi ni pé kọ́lọ́n sábà wà fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n tó rán ròyìn bẹ́ẹ̀ sí wa, because a ti miss wọn gan.
Mọ́rẹ́nikejì ò ní inú ọ̀la rẹ̀ o. Ó yá, fọwọ́ ọlá rẹ̀ fà wá dìde o. Ẹ jẹ́ pàtẹ́wọ́ wa. Fọwọ́ ọlá rẹ̀ fà wá dìde o.
Ẹnì kejì, màmá dára sí wa gan o. Wọ́n dára sí wa, wọ́n dẹ̀ ṣe nǹkan ribiribi nínú ìlú yìí fún wa. Torí ìgbà tá a kọ́kọ́ fẹ́ ṣe kánífà wa ní Lamẹ́kó bus stop, ìyá ènìyàn ra màálù fún wa, 200,000 àníyàn kólẹ̀ fún wa láti fi ra màálù. So wọ́n ṣe máa ń ṣe fún wa ní ọdọọdún nìyẹn. 64 la ṣe last, wọ́n tún fún wa lówó náà. 64 ta ṣe last, wọ́n tún fún wa lówó. Ẹ bọ̀, ó dùn wá gan, ó dùn wá gan. A tún rí àwọn nǹkan ribiribi tó tún ṣe nínú àdúgbò, bí kán grade ọ̀nà, bí kán fún ọ ní nínú advance nínú owó transformer, bí kán ná bóyá bí 1.5 náà fún àwọn tòkè lọ́hùn, so tán kólẹ̀ fún wọn. Ìyá yẹn dá sí wa gan. Bọ̀ àdúrà mi ni pé kọ́lọ́n sábà fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n tó rán èèyàn bẹ́ẹ̀ sí wa, because a ti miss wọn gan.
Àwọn áńgẹ́lì ní ìtẹ́ mímọ́ náà gà. Ìgbà wo la ó rí ọ?
Ìgbà wo la ó rí Ilé tó dára jùlọ.
Ilé tó dára jùlọ. Ilé dídán. Ilé dídán.
Every Monday báyìí wọ́n ti máa ń mú owó tó fẹ́ fún wa lọ́wọ́ ní bus stop. Wọ́n á wá ìdání, wọ́n á dẹ̀ lọ náwó sí wa. Téèyàn bá bá sọ̀rọ̀ lọ sọ́dọ̀ wọn, wọ́n sọ̀fẹ̀ kò kọ́lọ́run rán rú èèyàn bẹ́ẹ̀ kó tó rán sí wa. A ti miss, nǹkan ṣe wá, nǹkan ṣe wá gan. Definitely èmi gan fúnra mi, because tí bá bá sọ̀rọ̀ lọ sọ́dọ̀ mọ́ mi, wọ́n máa ń sọ̀fẹ̀ ní pé téèyàn bá bẹ́ẹ̀ kún wọlé wọn, ẹ̀rín ló máa ń bá jáde. Ìyá gidi ni, ìyá dáadáa ni ládùúgbò àti everybody, wọ́n dáa gan. So àti gbà tí ó tiẹ̀ ti sẹ́yìn gan, mi ò tiẹ̀ gbọ́ pé èèyàn kan sọ pé mi ò, wọn ò báyàn jà rí, wọn ò bínú rí. Ẹ̀rín náà ni bẹ́ẹ̀ dọ̀dọ̀ wọn kàn máa rẹ́rìn ni. Bọ́ tí wọ́n bá tiẹ̀ lè ṣe 100%, wọ́n máa ṣe 50% ní sá. Ó sú ọ gan. So téèyàn bá bẹ́kú wọlé dọ̀dọ̀ wọn, ẹ̀rín lèèyàn máa ń bá jáde. Kọ́lọ̀ bá a dẹ̀lẹ̀ fún ọ, kọ́lọ̀ bá a dẹ̀lẹ̀ fún ọ, kọ́lọ̀ fọ̀run kẹ́ wọn. Gbogbo Làmẹ́kò ló mì sí wọn pátá, gbogbo àwọn ọlọ́kadà pátá, àtàdúgbò àtọmọdé.
Èmi ọ̀run olómi yẹrẹ o. Omi tó lajú afọ́jú. Omi tó jí òkú dìde ní o. Àní bó ṣe jà bá.
Hallelujah. Orin mọ́mí ẹgbẹ́ ọ̀run kọ́kọ́ báyìí pé ìrírí ayé yìí ló kọ́ mi lọ́gbọ́n. Ẹni táyé kò fẹ́ gbàgbọ́ o, ó kọ́lé alárinrin. Lọ́jọ́ ọjọ́ sí, wọ́n rò pé ọmọ ìbẹ̀rù ni. Ọmọ ìbẹ̀rù ọjọ́ sí rèé o, ó padà dé kí ọ̀run. Ó ní tẹ́ bá bí mi lèrè máa rí wí, bá òbí mi lèrè máa rí sọ. Màmá tó bí mi gbé mi ságbé, àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Tẹ́ bá bí mi lèrè máa rí wí, bá òbí mi lèrè máa rí sọ. Màmá tó bí mi gbé mi ságbé, àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Bóyá ìgbà tó bá tẹ́ wa lọ́rùn. Ìgbà tó bá tẹ́ wa lọ́rùn o. Ìgbà tó tẹ́ wa lọ́rùn lẹ́jọ́ ọ̀run wa o. Ìgbà tó tún wa lọ́rùn ló tún ní kó máa bọ̀ o. Ọlọ́run kò ní ilé ìjọ ọ̀run o. Kí ilé ìjọ ọ̀run kó má ṣe dòkú rárá rárá. Káwọn ọmọ rẹ̀ kó má ṣe kọ́kú o. Gbogbo àwọn ẹbí ìjọ ọ̀run kó má ṣe jákúfà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.